Orúkọ mi ni Dr. Ibadat Rántí Lawal.
Kí ni orúkọ ẹgbẹ́ tí yín?
Orúkọ ẹgbẹ́ wa ò ní Alliance Against Domestic Abuse and Sexual Violence.
Kí ni nǹkan tẹ̀ ń gbé lọ́wọ́ gan-an tẹ̀ ń ṣe ní ẹgbẹ́ yín?
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹgbẹ́ wa ó ń serve as giving support, àdúró ti àwọn victims àti survivors domestic abuse and sexual violence and all the other abuses tá a ní. We take care of gender-based violence too. Every situation tó bá jọmọ́ pé à ń yan ọmọ ènìyàn jẹ tó wà within the domestic and feminine, either particularly obìnrin in situations like domestic abuse, àfojú tẹ́ńbẹ́lẹ́ pé àwọn ọkùnrin náà dé, àwọn náà ń fara gbá, àmọ́ obìnrin àtàwọn ọmọdé, they are more vulnerable. So nǹkan tá a gbé lọ́wọ́ nìyí, àwọn nǹkan tá a ń ṣe nìyí láti make sure pé gbogbo wàhálà à ń na obìnrin ni, à ń pa ọkọ ni, à ń dá ásìdì sí ìyàwó lára ni, à ń parọ́ mọ́ ìyàwó ni, ó ṣàgbèrè ni, oríṣiríṣi nǹkan ìbàlórúkọ jẹ́, à ń mú, à ń sa akitiyan láti make sure pé a support, a create advocacy like today tá a wà ní kóòtù pẹ̀lú.
Ẹ kí ni wàá ṣe ń kóòtù lónìí?
Ẹ ṣeun, mo dúpẹ́. Òun náà mo fẹ́ mẹ́nu bà. Èyí tá a wá ṣe lénìí, a wá fún Alhaja Kafilat Kaola ní support ní case wọn against Saheed Shittu nípa defamation of character, then intrusion privacy wọn, then also pé wọ́n sọ pé àwọn kan náà bí àwọn ọmọ wọn. So gbogbo allegation yẹn nìyí. A wá fún Alhaja wa Kafilat Kaola ní support, a dẹ̀ make observation, ká dẹ̀ make adequate observation, peaceful one, of what is going in court, and a máa ṣe subsequently every time tó bá ti wá sí court, so that à ń ṣe léyìí kì í dẹ̀ ṣàwọn nìkan là ń ṣe fún ní ẹgbẹ́ wa. A fẹ́ jẹ́ káwọn èèyàn máa jáde, kán máa sọ̀rọ̀, kán break silence wọn pé you are not alone, we are together, we got your back. Bẹ́ẹ̀ ni, because we talking about the culture of silence tó jẹ́ pé majority àwọn èèyàn wọ́n ń face victim blaming. Ìgbà míì gan ní ọ̀gá ọlọ́pàá wọn ní family problem nìkan lọ́mọ ràn. It's not a family issue. Gbogbo nǹkan tá à ń sọ yìí is criminal ní Nigerian law. So, and we want every perpetrator to be dealt with.
Kí ni a fẹ́ kí ìjọba ṣe fún Alhaja Kaola lórí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ yìí?
À ń bẹ ìjọba gẹ́gẹ́ bí NGO tó dẹ̀ wà fully registered ní Nàìjíríà, a dẹ̀ tún ní collaboration other initiatives and NGO pé kí wọ́n dákun. Right now, Saheed tá ń sọ yìí, Shittu, ó wà ní, wọ́n ti issue bench warrant. A gbọ́ pé gbogbo cases tó ti ní criminal cases ní Nàìjíríà yìí, ó ń elude ní, ó ń sá káàkiri ni. And Nigeria is a lawful country. Kí wọ́n dákun, kán dá sí i. The government of Kwara State kán bá wa dá sí i, the government of Nigeria kán bá wa dá sí i, other initiative, other foundations kán bá wa dá sí i, because irú Alhaja Kaola, tí ẹjọ́ yìí bá lọ, tí gbogbo ẹ̀ tí ò bá come to light, kí mọ́lẹ̀ kó tó, kí Saheed kó wá sọ fún wa ibi tí Alhaja Kafilat Kaola ti lọ ti ṣàgbèrè ní Àbújá, àti ẹni tó lọ ṣe pẹ̀lú, kó bá wa kó evidence wá, àti ibi tó ti ní wọ́n ti ń ra ọmọ, kó bá wa kó evidence wá. Tí a bá rí gbogbo ilé kan kan ṣe tónítóní, gbogbo àwọn ẹlòmíì ò tún mọ suffer rẹ̀ ni. Oṣù 3 sẹ́yìn, obìnrin kan parẹ́, ó jó ara ẹ̀ níná ni nítorí defamation of character ni. Why? Ẹ̀yàn Ọlọ́run ó ní calling yẹn. Ó dáa, obìnrin ni tó bá ọkọ bá kú, tó bá remarry within 4 years, wọ́n ní ó ṣàṣemọ́ṣe. What are we talking about?
So kí àwọn ìjọba kí wọ́n dákun, kán gbárùkù ti gbogbo NGO gẹ́gẹ́ bí Alliance Against Domestic Abuse and Sexual Violence àti other initiatives tí à ń try pé kí justice kó reign ní Nàìjíríà in the domestic avenue. Domestic avenue mean àti inú ilé. Tí ò bá sí peace nínú ilé, ẹ̀yin ẹlẹgbẹ́ mi, báwo ni peace ti lè wà ní Nàìjíríà? Báwo ló ti lè wà ní Kwara State? Báwo ló ti lè wà ní gbogbo state? Ẹ ṣeun.
Ìjọ ibo ni olú iléeṣẹ́ yín?
Olú iléeṣẹ́ wa wà ní Abuja, then a ní branch ní Ìlọrin, and we have in other states too, but you can also reach us on the internet. A ní website tiwa, www.ada, Alliance Against Domestic Abuse and Sexual Violence, Alliance adasv.com, and we have our social media handles too. A ní Alliance Against Domestic Abuse and Sexual Violence lórí Instagram. Tẹ bá rí cases kọ̀ọ̀kan, ẹ jẹ́ ojú wa. A ní àwọn èèyàn tó jẹ́ pé they are poor. Ẹlòmíín wà tó jẹ́ pé torí pé kò sí owó lọ́wọ́ wọn ni wọ́n fi lè jáde, but tẹ́ bá jẹ́ ojú wa, tẹ́ jẹ́ ojú àwọn initiatives yòókù, tẹ́ bá pè wá sí, tá a dá sí i, táwa gan ò bá lówó ní àpò wa, because unfortunately, even irú NGO yìí, àpò irú èmi láti náwó for almost 7 years àti rí help látọ̀dọ̀ ìjọba and all that. But a bẹ̀rẹ̀ báyìí, àti ṣe meeting pé a mọ̀ reach out to individuals tí wọ́n mọ̀ ràn wá lọ́wọ́ kó tó di pé lágbára Ọlọ́run a rí help látọ̀dọ̀ gọ́ọ̀mẹ̀ntì tá a dẹ̀ mọ̀ pa máa rí, because àwọn èèyàn ń jìyà lábẹ́lé. Ẹ ṣeun. So ìyẹn ni lórí Instagram.
Èmi náà ní ìbéèrè ọ̀kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ẹ ṣeun sá.
Àti mi tí a bá sì ń gbọ́, ó ń túmọ̀ sí pé àwọn obìnrin tí wọ́n bá fẹ́ fi ìyà jẹ, ẹ̀ ń dúró fún wọn láti gbà wọ́n lẹ̀ lọ́wọ́ ìyà ọ̀hún, ẹ̀ ń gbà wọ́n sílẹ̀ níbi ìfìyàjẹ ọ̀hún. Tá bá wá rí obìnrin tóun náà ṣe àṣemọ́ṣe, ó jẹ́ ní nǹkan kan tẹ́ ẹ ti plan kalẹ̀ pé tẹ́ fi mọ̀ ṣèbáwí fáwọn náà wípé ọbọ̀ ojú àwọn obìnrin jẹ́, ǹjẹ́ ó wà fún ẹgbẹ́ yìí?
Ó wà. Torí ẹ̀ náà ni tẹ́ bá rí ní ẹ̀ẹ̀kan yẹn, mo sọ pé a mọ̀ pé àwọn ọkùnrin náà ń go through. So ọkùnrin náà kan dákun, because àwọn ọkùnrin tó ṣẹlẹ̀ ni pé stigma wípé ọkùnrin mọ̀ ni ìyàwó rẹ̀ wá nà án, ọkùnrin mọ̀ ni ìyàwó rẹ̀ wá ń ṣe báyìí fún un. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọkùnrin míì sùn kò jí mọ́ nítorí pé ẹnu ìyàwó rẹ̀ ló fi pa? So àwọn ọkùnrin náà kan jáde, kò sí bá ti lè mọ̀. A dúpẹ́ pé nígbà táwa ń grow up, a rí pé àwọn èèyàn ń sọ̀rọ̀ bọ̀ láyé èsì torí internet, àwọn èèyàn ń sọ̀rọ̀. A dúpẹ́ torí awareness yẹn. Awareness yẹn náà làwa náà ń create. So ibi tó bá ti ṣẹlẹ̀ sọ́kùnrin, ẹ dákun, ẹ gbé sáyé, ẹ jẹ́ ká mọ̀, ẹ pè wá sí i, á dá sí i, á dẹ̀ make sure pé obìnrin yẹn náà ó fojú kan lé ẹjọ́. Adúró ti ọkùnrin yẹn lágbára Ọlọ́run.
Òun ló jẹ́ ká wà níbí lẹ́nu, torí ẹni tó jẹ́ pé wọ́n ní calling Ọlọ́run ni, tọ́lọ́run di ó fi ìbẹ̀rù Ọlọ́run sí wọn lọ́kàn, tó dẹ̀ jẹ́ pé she is a mentor for us women as we stand, and we thank God for her life. Àwa dúpẹ́ fún Alhaja Kaola pé wọ́n ní ọkàn akin. Gbogbo nǹkan tó ti go through, obìnrin míì ti ṣera wọn léṣe, wọ́n ti bẹ́ sódò. Obìnrin kan ní last 3 months, ó jóra rẹ̀ ná. Ṣó ti yé yín? A dúpẹ́. Àwa ń ṣe léyìí nítorí pé a fẹ́ jẹ́ káwọn obìnrin kí wọ́n dìde, kí wọ́n lè máa sọ̀rọ̀, tó má pa ẹnu mọ́. Enough is enough. Obìnrin eléyìí, obìnrin èèyàn òun, ṣé ẹ wá mọ̀ pé àwọn ọmọ wa gan ojú wọn ń rí? We call them the invisible victims. Báwo lọ sí lọ fẹ́ mi? Torí ọ̀rọ̀ domestic abuse tá à ń sọ yìí, òun ló ṣe ìpìlẹ̀ gbogbo nǹkan tí ojú Alhaja Kafilat Kaola tó ń rí ní ìsìn. Tí n bá ní mo ní olólùfẹ́ tó dúró tì mí pẹ̀lú ọkàn kan, pẹ̀lú gbogbo ìgbàgbọ́ kan, tí wọ́n bá sọ̀rọ̀ mi láìda, ó yẹ kó gbèjà mi. Àwọn ní ó tó bí òwe, mo sọ́rí mi, wọ́n ní ọ̀rẹ́ mi ò dáa àbí kíní kan ò dáa, ta ni ò dáa? Ẹni yẹn náà ni ò dáa. So at the end of the day, gbogbo nǹkan tí Alhaja Kafilat Kaola go through, we are talking about physical violence, physical abuse, tó jẹ́ pé a dẹ̀ ní àwọn ẹlẹ́rìí, àwọn ẹlẹ́rìí tó ṣe.
We have emotional abuse, psychological abuse, the trauma. Orí ọ̀fẹ́ Ọlọ́run ni fún ìyá wa. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́, adúpẹ́, adúpẹ́ fún yín. Ọlọ́run àtúbọ̀ máa wà pẹ̀lú yín. Èyí tá a wá ṣe lénìí, ìbẹ̀rẹ̀ ni. Gbogbo èyí tó pọ̀, Ọlọ́run á bá wa take care of it lágbára Ọlọ́run. Àní jàjẹ̀bi eléyìí, Ọlọ́run ti lọ́wọ́ síbẹ̀. Òun ló jẹ́ pé ká lè mọ̀ yín, òun ló jẹ́ pé kẹ́ eléyìí tẹ̀ ṣeé ṣe ní Kwara State, and we all in Kwara State, we are in support of you ní agbára Ọlọ́run. Ẹ jẹ́ ká kúrò lọ́nà, ẹ jẹ́ ká kúrò lọ́nà, ẹ jẹ́ ká kúrò lọ́nà. So in waiting for other people, mo fẹ́ jẹ́ ká rọra, ẹni tó bá ní ìdí jókòó, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká jókòó. Kò ní pẹ́ tá a fi máa wọnú kóòtù lọ. Ẹ jọ̀ọ́, ẹ ṣé, àdúpẹ́. We appreciate everybody. Ọlọ́run á ní ipa nínú gbogbo iṣẹ́ wa Agbára Ọlọ́run, àdúpẹ́.
Allahumma àmín.
Tí n bá ní.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.